Lẹ́yìn ọdún 13 tí ọba wọn ti wájà, wọ́n yan ọba tuntun nílùú Ìgbè Àkókò. Àwọn èèyàn ìlú Ìgbè Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Àkókò kò lè pa ìdùnnú wọn mọ́ra nígbà táwọn afọbajẹ ìlú ọ̀hún kéde Ọmọọba Muriana Adéfẹ́mi Ajíbóyè gẹ́gẹ́ bíi ọba aládé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Aláròye gbọ́ pé àwọn méjì tí wọ́n ń du ipò ọba náà mọ́ra wọn lọ́wọ́. Ọmọọba Ajíbóyè ní ìbò mẹ́rin láti ọ̀dọ̀ àwọn afọbajẹ, nígbà tí ẹnì kejì rẹ̀, Ọmọọba Ìdòwú Saliu Adéfẹ́mi, kò rí ìbò kankan mú. Àwọn aṣojú ìjọba láti ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Àkókò àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n wà níkàlẹ̀ láti bójútó ètò ọ̀hún kó má bàa sí rògbòdìyàn tàbí ìdàrúdàpọ̀ kankan títí tó fi parí. Ọdún 13 rèé tí wọ́n lórí adé ìlú ọ̀hún tó jẹ́ kẹ́yìn, Ọba Babárìndé Sárùmọ̀ wájà lẹ́yìn tó ti lo ọdún 53 lórí ìtẹ́. Láti ìgbà náà ni wọ́n sì ti wà lẹ́nu rẹ̀ pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan wàhálà tó sú yọ Ọmọọba Ajíbóyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáwé òye lé lórí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.